Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Alhaji Wasiu Pasuma Ajibola, Alhaji Wasiu tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma, Paso Ajibola, Alhaji Wasiu tí wọ́n ṣe birthday lánàá. Ń tẹ́ ẹ bá mi dánwò lánàá, ẹ má bá mi dánwò mọ́ o, ẹ má bá mi ṣe mọ́ o. Tẹ́ ẹ bá tún bá mi ṣe níjọ́ míì, Ọlọ́run ọba, màá gbàdúrà fọlọ́run wípé fún oṣù 6 kọ́lọ́run kó bá mi mú oko yín kó má le. Tó bá ti dẹnu ọ̀nà òbò báyìí, ṣe ni kó dẹnu kọlẹ̀, kẹ́rù òbò dẹ̀ máa ba oko yín. Tó bá ti rí òbò báyìí, kó má lè dóbò. Jẹ́jẹ́ mi mo jókòó, wọn ní kí n ṣàdúrà, mo dẹ̀ gba máì kí n ṣàdúrà fún yín. Mo wá lóko yín ò ní dẹnu kọlẹ̀ bí ìdòwò. Mò ń ṣàdúrà fún yín, lẹ bá ṣe ẹnu bí ẹni tó ń lá òbò kíkan, ẹ̀ ń ṣe ẹnu bí ẹni tó ń lá òbò kíkan, lẹ bá sọ̀pà kan sẹ́yìn báyìí bí ìgbà tẹ́ ẹ̀ ń dóbò tó ń rùn, tẹ́ wá sí ẹ̀mí tẹ́ ẹ̀ fẹ́ gbóòórùn ẹ̀, ẹ wá ẹ pé ó ti bà yín délẹ̀ bí ọkùnrin tó bà délẹ̀ tó ń dóbò tó bò yẹn ń rùn, tó wá sí ẹ̀mí pé mi ní jẹ́ kí n mi ní wojú ẹ̀mí dẹ̀ ní gbóòórùn òbò, ṣàjẹ́ ń da kí n do kí n da tara mi lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe mú nìyẹn, lẹ wá ṣe ẹnu bí ìgbà tẹ́ ẹ̀ ń lábò kíkan. Kí ló dé? Ṣé irú yín ló yẹ kẹ́ máa ṣe báyìí nígbà tí mò ń gbàdúrà, tí mò ń fokó gbàdúrà? Ṣé yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé kínní ládùúrú òbò tẹ́yìn ti dó láyé? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Alhaji Paso, Alhaji Pasuma, Alhaji Wasiu, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé òbò wo lẹ́yìn ò tí ì dó láyé débi tó máa dárúkọ kó dárúkọ òbò lójú yín, tẹ máa ṣe bí ẹni tó ń lábò kíkan? Òbò wo lẹ̀ tí ì dó láyé? Bó bá ní èyí tó lùtẹ̀ bí òkú ńbete ẹ̀ ti dó, wọ́n bá ní pẹlẹbẹ ṣéèpù oríṣiríṣi òbò, ká ní pé bóòtù oko máa ń sọnù ní ládùúrò òbò tẹ́yìn ti dó láyé, bóòtù oko yín á ti sọnù, ẹ̀ ní rí níbi tó tọnù sí. Ẹ ti dóbò tó lómi tó wet, ẹ ti dóbò tẹ máa dó tán tí gbogbo orí oko yín máa bó. Irú òbò tẹ́yìn yìí dódódó tẹ́ fi bí àwọn beautiful children yín yẹn, àwọn ọmọ ológo, Ajíbọ́lá, ọmọ tó gba best kínní ní school ẹ̀ ní last time tó ń sọ̀rọ̀, àti ọmọ yín obìnrin, àwọn ọmọ tẹ́ ẹ bí, àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ tó máa ṣe oríire, àwọn ọmọ tẹ́ ẹ ní fojú sunkún. Ládùúrú òbò tẹ́ ẹ dó tẹ́ fi bírú àwọn ọmọ yẹn, mo wá ń fi okó pé okó yẹn ò ní dorí kanlẹ̀, ẹ wá ń ṣẹnu bí ìgbà tẹ́ ẹ ń lá òbò kíkan. Tẹ́ bá bá mi dánrú ẹ̀wò ńjọ́ mi, màá dá àdúrà yẹn padà, màá ní kọ́lọ́run bá mi ṣe okó yín kó má le, kó máa róbò sá fún oṣù 6, kó dẹnu ọ̀nà òbò báyìí, ní ó bá ti fẹ́ wọlé báyìí, kó rọ, kó má le mọ́ fún oṣù 6. Kẹ wá gbádùn ẹ̀, kẹ wá mọ̀ pé àdúrà ńlá lèèyàn ń ṣe fún yín pé Ọlọ́run ò ní jẹ́ kókó yín dorí kanlẹ̀ bí toro. Lẹ bá ṣe báyìí bí ìgbà tẹ́ ẹ̀ ń lábò kíkan, pé ẹ bomi òbò sẹ́nu tó wá kan lẹ́nu yín. Ẹ má bá mi dánrú ẹ̀ wò mọ́ o. Ìjọ́ tẹ́ ẹ bá bá mi dánrú ẹ̀ wò, ẹ ní gbé oko yín ò ní pé lọ́lé tẹ́ bá máa padà. Ohun ni a máa fọ ohun fún ni, oko yẹn á dẹ̀ shrink, á di wípé bẹ́ẹ̀ bá dẹnu ọ̀nà òbò báyìí, kò ní le. Kí ló dé? Ara nǹkan tó sú mi sí iṣẹ́ tí mò ń ṣe yìí, kí ní àwọn èèyàn ti pọ̀ bẹ́ẹ̀ làwọn tó wà nínú wọ́ọ̀. Mo ní kán gbàdúrà kọ́ lọ́ọ̀ má jẹ́ kán jìyà níta òbò. Wọ́n ń ṣe gínígíní bí ìgbà tó òdò kórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dókókó tó wá sínú wọ́ọ̀lì yẹn lálẹ́ àná. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì máa gbé lọ sùn ní alẹ́ yẹn náà sì máa dó mọ́jú mọ́jú àárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló máa náà ní gbé kúrò lérí àyẹn kan tó do mọ́nu mọ́tò. Mo wá ní ẹ gbàdúrà kan lọ́ọ́ má jẹ jìyà tí ẹ pọ́n jẹ. Ẹ wá ń ṣe gínígíní bí ẹni tí ò dókórí. Àbí gbogbo ẹ̀yin tó yẹ pé tí mo gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, èwo ni virgin nu yín? Èwo tí ẹ̀ náà bá ń lé nu yín? Ẹ wá ń ṣe bí ẹni tó dókórí, lẹ wá ní kẹ mórí dání, ẹ wá ń ṣe gínígíní. Gbogbo ojú tí yín dẹ̀kẹ̀rẹ̀, gbogbo ojú yín ni ọ̀pọ̀lọpọ̀ yín ti dókó, ṣèpò kó gan wà lójú yín. Ẹnu ọ̀pọ̀lọpọ̀ yín ti mu okó gan, ẹnu yín ti rí rógódó bíi ṣèpù orí okó. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ wà ń bẹ̀, ẹnu yín ti rí ṣókótó bíi ṣèpù orí okó níbi tẹ́ ti mu okó dé tẹ́ wà nínú ọ̀yẹ́, ẹnu yín ti dàbí ṣèpù orí okó. Èyí tó jọkùnrin inú yín gan, ètè ẹ ti bó, ẹ á ti mọ̀ pé ó ti jòbòjòbò, gbogbo ètè ẹ ti bó, omi òbó ti jó, ó ti jó níbi ètè. Ẹ wá ní kẹ́ ṣàdúrà kẹ́ má jìyà tán ṣe tí ẹpọ̀n ń jẹ níta òbò. Ẹ wá ń ṣe gínígíní bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ tí yín ò tiẹ̀ dùn mí. Tàlájì Pàṣọ, Alhaji Wasiu Àyìn, Alhaji Wasiu Pasuma Ajíbọ́lá ló dùn mí. Ládùúrà àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ olóríire tẹ́ ti fokó bí.
Mo wá ní kẹ́ gbà, kẹ́ má jẹ́ kókó yín, oko yín ò ní dẹnu kọlẹ̀. Ẹ wá ṣe bí ìgbà tó ń lábò kíkan, ẹ ń ṣe bí ẹni tó ń dóbò ríràn. Ẹ wá ṣe láì ládùúrú òbò tẹ́ ẹ ti dó Aláàjì. Ẹ sọ fún mi, shape òbò wo lẹ tí ì dórí? Ìlú wo lẹ tí ì dórí? Ẹ sọ fún mi. Tí irú oko yín tó bá ní bolt, oko yẹn á ti sọnù ẹ̀ ní mọbi ẹ, bolt orí á ti sọnù ẹ̀ ní mọbi tó ṣí sí. Ìrìnlẹ̀ wọn á ní kán gbàdúrà ṣe ẹ̀yin tó jẹ́ wípé àní tí oko yín bá ní, tó bá ní bolt, bolt á ti ṣí dànù tẹ́ ẹ̀ ní mọbi tó ṣí sí. Ẹ ti dó pípa níbi tọ́lọ́run kẹyìn dé, ẹ ti dó dúdú, ẹ ti dáyà bọ̀rọ̀ kíní baba sàlámì, kò sí ìtẹ́ ẹ̀ tí ì ní dó. Àti òbò tó lúte bí òkú ńbété, àtòbò pẹlẹbẹ, àtòbò gbígbẹ, àtòbò tó wet, àtòbò ẹ ti dóbò gan tá a bo yín lóko, tó gbẹ débi tó máa bó yín lóko. Ṣé irú yín ló yẹ ká máa ṣàdúrà fún? Kẹ́ wá máa ṣe báyìí bí ìgbà tẹ́ ń dóbò kí tẹ́ ń lábò kíkan, bí ìgbà tẹ́ ń dóbò tó ń rùn, tẹ́ ẹ fẹ́ gbé mú sí. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Níjọ́ tí n bá ti pàdé yín, tẹ́ ẹ bá tún ti ṣe bẹ́ẹ̀, máa bá yín bẹ Ọlọ́run kókó mú oko yín fóṣù 6. Kẹ́ máa rí o, kẹ́ máa rókó báyìí, kẹ́ máa róbò báyìí. Tẹ́ bá ti dẹ́nu ọ̀nà òbò báyìí, kókó yín dẹ̀ rọ. Kí oko yín, máa sọ pé kọ́lọ́run fi ọ̀tá sí àárín oko yín àti òbò láàárín oṣù 6, kẹ́ lè mọ iyì àdúrà yẹn. Alhaji Wasiu Pasuma, ẹ̀yin ni mò ń bá wí o. Ju gbogbo ẹ̀ lọ, àṣèyí ṣàmọ́dún o. Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe mí, kẹ́ ṣọdún mi o. Mo tún fi àsìkò yìí gbàdúrà fún yín pé oko yín ò ní dọnu kẹlẹ̀ bí ìdówó o. Àmọ́ ìjọ́ tí n bá ti gba àdúrà yẹn níta gbangba fún yín, tẹ́ ẹ bá tún ti ṣe bẹ́ẹ̀, ń tẹ́ ẹ ṣe bí ìgbà tí ẹ̀ ń lá òbò kíkan tẹ́ ẹ bẹnu jẹ́ bẹ́ẹ̀ yẹn, máa wá gbà á ní àdúrà pé kí Ọlọ́run bá mi fi ọ̀tá sáàárín oko yín àti òbò fún oṣù 6, débi wípé àwọn obìnrin á máa rò pé ti ní ìdákọ́lẹ̀, ẹ̀dẹ̀ ní ìdákọ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé ẹ appreciate àdúrà yẹn, màá wá ní láàárín oṣù 6 kẹ́ ẹ má lè dòbò. Bẹ́ẹ̀ bá ti rí òbò tó lúte bí òkú ńbété báyìí, kẹ́ ẹ dúró síwájú ẹ̀ báyìí, tó bá ti di pé kẹ́ ẹ wọlé, kókó yẹn má ṣiṣẹ́. Òbò tí okó yín máa máa ṣiṣẹ́ lé lórí, tí má bá yín gbà ládùúrà, òbò tá máa bó yín lórí okó ni. Òbò tó yẹ pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ti do báyìí, orí okó yín á máa bó. So tí n bá ti pàdé yín next time, mo fún yín léléyìí, Alhaji Pasuma, tí n bá ti pàdé yín next time, tí n bá ti ṣe àdúrà fún yín, ṣe ni kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ gbé tọ́ ẹ̀mí, kẹ́ ẹ tún ní kọ́ bá yín, tó bá yẹ pé ẹ̀ ń mu nǹkan ni, kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ gbé itọ́ ẹ̀mí, kẹ́ ẹ ṣàmí, kẹ́ ẹ ṣe àmì. Otherwise, ah, tí n bá bá yín yí àdúrà yẹn, ẹ lè má robòdó láàárín ọdún kan o. Ẹ kọ̀ rí wípé oko yín ń dẹnu kọlẹ̀ ni. Ẹ róbò báyìí, á kù díẹ̀ kẹ́ wọnú, kẹ́ kọlẹ̀ kòbò, kẹ́ wọlé báyìí, oko yẹn ò ní ṣiṣẹ́ mọ́. Ẹ wá mọ iyì kókó le, ẹ mọ iyì kókó le kó tí ẹ tọ́ sí ẹ̀yin tẹ́ yẹ pé àà tọ́lọ́run kẹ́ yín, gbogbo nǹkan ló fi kẹ́ yín, ó fowó kẹ́ yín, ó fọmọ kẹ́ yín, ó fa àwọn òbò gidi kẹ́ yín. Mo wá tún wá ń gbàdúrà pé Ọlọ́run má gba oko lọ́wọ́ yín o. Ẹ wá ṣẹnu bí ẹnu wípé ẹ̀ ń lá òbò tó kan. Ẹ ṣẹnu, ẹ ṣe mú bí mú bí ìgbà tẹ́ ẹ̀ ń dóbò rírùn, tẹ́ ẹ wá fẹ́ tẹ́ wá sí ẹ̀mí, tẹ́ ẹ fẹ́ kó òórùn ẹ wọnú mú yín. Ẹ̀gbọ́n mi, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Alhaji Pasuma, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ next time. N bá ti ṣe àdúrà yẹn, kẹ́ ẹ gbé tọ́ ẹ̀mí, kẹ́ ẹ fọwọ́ gbá orí yín mú báyìí. Ẹ fa àwọn obìnrin tí mo ní kó fọwọ́ gbọ́rí mú kó fi wọ́n lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣakọ, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n jìyà ju tí ìyà ìtẹ́pọ̀ ń jẹ níta òbò lọ. So ọ̀pọ̀lọpọ̀ àyè ló ń ṣàyè ibẹ̀ fọ́kọ wọn. So ìyẹn ò tiẹ̀ dùn mí, tiyín ló dùn mí jù. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì máa dó wọn lálẹ́ alẹ́ àná yẹn o. Wọ́n ti dó mi kó tó wá o, a máa ṣe gínígíní. Nǹkan tó sún mi tí iṣẹ́ yìí nìyẹn. Hypocrisy àwọn èèyàn ti pọ̀ jù. Nǹkan tó sún mi dé nìyẹn. Hypocrisy àwọn èèyàn ti pọ̀ jù. Nǹkan tó sún mi nìyẹn. So bàbá Pasuma, Ọlọ́run bá mi dá yín sí.
Àṣọdúnmọ́dún àwo àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù àwo àṣoṣùmọ́ṣù. Bẹ́ẹ̀ ṣe ṣọdún yẹn, ṣọdún tó ń bọ̀. Bọ̀ tó bá ti tẹ́ bá ti pàdé mi níta, tí bá ti ṣàdúrà okó fún yín, ẹ máa ṣàmì o. Torí tẹ́ ẹ bá ṣàmì, màá yí padà pé kókó yín kó dúró láti má ṣiṣẹ́ fóṣù 6, kẹ́ lè mọ yìí kókó ṣiṣẹ́. Ire o, ẹ káàárọ̀, ó dàbọ̀ sá.